Ẹ má sọ fún ní gègé.
Bàbá, ara mi ti yá. Làwọn lójú wò mí, ẹ má bínú, ẹ wò mí, ara mi ti yá.
Ara yín ò yá.
Ó ti yá.
Alẹ́ ìgbádùn.
Ẹ wọlé, ẹ wọlé. Ẹ káàbọ̀.
Ẹ kúlẹ̀.
Ọba mímọ́ ẹ̀mí àti ẹ̀kọ́ ni lánàá ní ibi tá a ti jọ tarúra wa.
Níbo?
Tarúra wa, tá a fẹ́ rúra wa kú.
Ẹ má gbà mí.
Ọmọ mi. Taofika. Ìbọn tó tà tó ń jẹ́ Taofika. Kí ló tà tó ń jẹ́ Taofika?
Ẹ gbà mí o.
Ẹ gbà wá o.
Ẹ gbà mí ará àdúgbò.
Ẹ gbà mí o.
Ará àdúgbò, ẹ gbà mí o.
Ará àdúgbò, ẹ gbà wá o.
Ó ti kó búrẹ́dì mi. Ẹ gbà mí ará àdúgbò.
Ẹ gbà wá tó kó búrẹ́dì wá o.
Tó pupa báyìí. Mo àbí Ṣọlá rẹ̀ àbí
Ẹ ti mọ̀ ọ̀gbà tẹ́ ti dárúkọ, mo ti mọ̀ fóun náà ni.
Mo ti mọ̀ fóun náà.
Ah, mo ti mọ̀.
Actor.
Yes, sir.
Adéṣọlá, girlfriend tiẹ̀ ni àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Ìyàwó ilé tèmi ni.
Mrs. Bẹ́ẹ̀kì! Ọkọ̀ mi lọ́rùn sílẹ̀, ọkọ̀ sílẹ̀ wọ́n bá mi. Bí ọkọ̀ mi lọ́rùn sílẹ̀ tẹ́ ìbá fẹ́ káyé yí bàjẹ́. Bí ọkọ̀ mi lọ́rùn sílẹ̀ tẹ́ ìbá fẹ́ káyé yí bàjẹ́. Egun, tẹ́ bá tún fi ọkọ̀ mi. Tẹ́ bá tún fi ọkọ̀ mi. Ẹ bọ́ sọ.
Mò ń bá yín sọ̀rọ̀ tún lọ. Màá jù sí orí fẹ́ǹsì o. Màá jù kọjá fẹ́ǹsì o.
Èmi lè.
Màá jù.
Èmi lè. Kò ní dá fún mi. Ẹ tì mí. Ẹ tì mí. Èmi lè.
But mọ́mì, tó bá jẹ́ pé mo ti kú ńkọ́, tí bá tiẹ̀ kú ńkọ́?
Dúró, kí ló sọ sí?
Tí bá ti kú ńkọ́? Àbí tí bá tiẹ̀ kú?
Dúró, dúró sí mi, dúró, dúró sí mi. Ah, dúró, wọ́n sọ̀rọ̀ kú. Dúró, kí ni mo ṣe fún ẹ? Dúró sí mi, kí ni mo gbà lọ́wọ́ ẹ? Kí ni mo ṣe fún ẹ? Dúró, kí ni mo ṣe fún ẹ? Dúró, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Dúró, kí ni.
Ọmọ wo? Ọmọ mi bó ṣe pọ́n. Lójú ìjọ ọmọ wo ló pọ́n? Ọmọ wo lẹ́yìn admire ọmọ tí mo ti jẹ ṣọ? Lélẹ̀. Ok, má wọrí. Wo bí? O bébì. Báwo? You are okay.
Are you okay? Ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Sọ pé o mímí rí.
Like, who are you? Ta ni ẹ́? Mi ò mọ̀ ẹ́.
Ọmọ Ṣúbì. Ọ̀hún sọ ti gbàgbé bóyá ń ṣe ni. Tó pariwo gbà ẹ́ tó kàn ń gbagun tí mo fọwọ́ bú ẹ lẹ́nu. Tó ṣe.
Wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n lẹ́yìn aráàlú òyìnbó, wọ́n níyà ọkọ máa ń jẹ yín lọ. Àmọ́ bóyá òtútù tó mú yín lọ́hùn ni òun ló máa ń jẹ́ kára kí ọkùnrin kan máa jẹ yín, wọ́n lẹ́ẹ̀rọ ọkọ fẹ́ lọ́hùn. Tẹ́ bá ti jàjà wá sílẹ̀ báyìí, ẹ máa sọ̀rọ̀ ayé nìkan kò ní. Gbogbo ọkùnrin tẹ́ bá ti rí bẹ́ẹ̀ bí kẹ́ máa jẹ wọ́n ni.
Kò ní bí ṣe ìròyìn ẹ̀, let me just try and speak to you.
Ìdáhùn rẹ̀ kìíní, ajá òníjà, ó ṣe é rí. You have overstayed your welcome. Àti gbogbo pangolo tó kó wá nínú ilé, wọ́n ra wọnú ilé wọ́ọ́rọ́wọ́, kó o dẹ̀ lọ kó gbogbo ẹ̀, kó o dẹ̀ jáde kúrò nílé ọkọ mi. Tó o bá fẹ́ sí náà.
Excuse me. Kíkẹ́, kí ni túmọ̀ gbogbo rubbish yìí? You have the gut to tell somebody to walk out of my house? Ìwọ fúnra ẹ kọ́?
Mr. Gbọ́láhàn Ọládẹjọ́, orúkọ mi ni Láìsí Gòdògòdò.
Oh, sorry, Mr. Laise, please, just. No, please.